Àwọn àgbà bọ̀ wọ́n ní páńṣá ò fura, páńṣá jáná, àjà ò fura, àjà jìn. Bóńlé ò bá fura báyìí, olè ní ó kó. Níṣẹ́ ni àwọn èèyàn ni wọ́n máa ń sọ pé àfi kí gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn aráàlú Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, kí wọ́n lọ fura kán sì lọ́ọ́ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ́rí báyìí o, lórí àṣírí burúkú tó mà tú pẹ̀lú nǹkan ńlá tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó nígbà tí wọ́n rí àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò tó ń fẹ̀mí ṣòfò ní ilẹ̀ Haúsá lójoojúmọ́ ni, ìyẹn ẹgbẹ́ Boko Haram àti ISWAP, tí wọ́n rí wọn ní ìlú Èkó, tó sì jẹ́ pé níṣe ni ìjọba ìpínlẹ̀ Èkó, Ògùn àti Ọ̀yọ́, ìyẹn àwọn lábẹ́ gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà Ṣèyí Mákindé àti gómìnà Dàpọ̀ Abíọ́dún, iná ti gbé ìgbésẹ̀ lórí ètò ààbò orí ilẹ̀ Yorùbá àti àwọn ìpínlẹ̀ wọn mẹ́tẹ̀ẹ̀ta. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wá pé ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kejìlá ọdún yìí, the 21st of December 2025, ìní àṣírí àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram méjì náà ni ló mà tú, tó sì jẹ́ pé agbègbè Àpápá ńlá gbọ́ pé wọ́n lọ farapamọ́ sí ní ìpínlẹ̀ Èkó láti ṣiṣẹ́ ibi wọn, kó tó di pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ta lólobó tán sì fimú fínlẹ̀ wọ́n rí wọn mú. A gbọ́ pé orúkọ àwọn méjì tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram náà ní Madu Gana àti Ibrahim Duge. Àwọn méjèèjì la gbọ́ pé ọwọ́ ti tẹ̀ báyìí, tí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Department of State Service, DSS, tó sì ti mú wọn lọ sí àtìmọ́lé. Níṣẹ́ ni ọ̀pọ̀ ọmọ Yorùbá ní ìròyìn bà wọ́n lẹ́rù, tí wọ́n sọ pé bí àwọn Boko Haram tó bá ti ń wọ Èkó tó ń farapamọ́ sèkó, wọn ní ewu wà lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ewu, àti pé kó má lọ jẹ́ pé ọjọ́ táwọn èèyàn lérò láròtẹ́lẹ̀ ni wọn yóò wá dá wàhálà lẹ̀ tí wọn yóò pààyàn rẹpẹtẹ ní ìpínlẹ̀ Èkó. Ṣá ò, nínú ìròyìn míì tó jọ, gómìnà Ṣèyí Mákindé, gómìnà Babájídé Sanwó-Olú àti gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọ́n mà ti jọ fọwọ́sowọ́pọ̀ báyìí, wọ́n ti jọ gbé ìgbésẹ̀ ńlá lórí ètò ààbò àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà àti bí omi ò ṣe ní tẹ̀yìn wọ ìgbín wọn lẹ́nu, pàápàá lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun yìí. Níṣe ni àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta báyìí iná mà ti pa ọ́ pọ̀ ni wọ́n ti jọ dá àwọn ẹ̀ṣọ́ ààbò kan sílẹ̀, èyí tí yóò máa dáàbò bo gbogbo àwọn ẹnu bodè àti gbogbo ibi tí wọ́n ti jọ pààlà tí ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó ti wọnú ara wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àwọn ọmọ ogun tí wọ́n kó jọ náà, èyí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 22 ní oṣù kejìlá ọdún yìí, the 22nd of December 2025, iná pè ní Joint Show of Force, tó ì jẹ́ pé àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dá ọmọ ogun jọ láti jọ máa ṣe ètò ààbò láti jọ lórí àwọn afẹ̀míṣòfò àti àwọn adàlúrú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí eléyìí, olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún gómìnà Ṣèyí Mákindé, Special Adviser on Security Matters, ìyẹn Fatai Owóṣẹ́ni, ó jẹ́ kó di mọ̀ wípé ètò ààbò àwọn ẹ̀ṣọ́ ààbò náà, wípé ojúṣe wọn ni láti dáàbò bo ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó, àti wípé ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ní láti fọwọ́sowọ́pọ̀ láti ṣe nǹkan ṣe, nítorí pé àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà jọ pààlà pẹ̀lú ara wọn, tó sì jẹ́ pé níṣe ni wọ́n jọ wọnú ara wọn gidigidi.